أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة والسلام على حبيبنا ورسولنا محمد صلى الله تعالى عليه وسلم وعلى آله وصحبه أجمعين. Adá ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run ẹlẹ́dàá wa, ọba àgbàlagbà. Àlékún ìkẹ́ àtìgẹ̀ abẹ́ Ọlọ́run kó máa bá aṣáájú ẹ̀dá Muhammad àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa tí a nígbàgbọ́ nínú Ọlọ́run ọ̀kan ṣoṣo pátá. Ẹ̀yin ọmọ ìyá mi lórílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà, a kí gbogbo wa pé a kú ìdààmú dààbò, a kú wàhálà tá a fọwọ́ ara wa fà, a kú ìdààmú tá a kóra wa sí. Ọlọ́run ọba aláàánú jùlọ, àtèmi àtẹ̀yin, Ọlọ́run ó là wá nínú wàhálà náà. Kí ni wàhálà náà? Òun náà ni wàhálà coronavirus pandemic tó ń lọ lágbàńlá ayé. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rírù. Ọlọ́run ọba ọba ọ̀gá àgbà, ó fi ọ̀gá wa Adéwálé Muhammad, ó fi ṣe olùkọ́ni fún gbogbo àgbáyé pátá. Ìbá ṣe wípé agbàmọ̀ràn látọ̀dọ̀ ànábì, ìbá ṣe wípé a tẹ̀lé ẹ̀kọ́ tánàbì kọ́ wa, àbá tí wà nínú ìyọnu tá a wà yìí. Ọlọ́run ọba wa tó dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tó ń ròyìn ànábì náà fún wa ní Al-Qur'an, Suratul Qalam, ọgbà ọ̀rọ̀ 78, Quran chapter 68 verse 4, Ọlọ́run bá jẹ́ kó yé wa ń bẹ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tóun fi kalẹ̀ fún wa yìí, ó ní òun ló fi ń pé tán ní ládàbí, òun ló fi ń pé tán nínú ìwà. Gbogbo ohun tí ń jẹ́ ìwà ẹ̀kọ́ ìjọmọlúwàbí ìjọmọnìyàn ó wà lára ànábì. Ọlọ́run tún sọ nínú Al-Qur'an bákan náà ní Suratul Ahzab, Quran chapter 33 verse 21, Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Gbogbo àwòkọ́ṣe láyé pátá ó ń bẹ lára ànábì. Àwọn àlùfáà wa tá a wá mú omi ìmọ̀ látara wọn, wọ́n wá ròyìn ànábì náà fún wa. Wọ́n ní umiyun alamahuli bari wa adabahu wa allamal alamina li ilma wa li hadaba. Àwọn àfáà ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní umiyun, ẹ̀rọ ànábì tá à ń sọ yìí, kó tó di pé wáyé dé wá bá nàbì látọ̀dọ̀ Ọlọ́run, òpè ní, kò máa kọ, kò máa kà. Àmọ́ ẹsẹ̀kẹsẹ̀ tí wáyé Ọlọ́run dé, gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀ ayé pátá sọ̀kalẹ̀ sára nàbì Muhammad sallallahu alayhi wa sallam. Umiyun, ẹni tí ò mọ̀ kọ máa kà, alámọ̀wúlì bá rí, Ọlọ́run ọba ọba dẹ́dà, ó wá fúnra rẹ̀, ó gbin ìmọ̀ sára ànábì, ó gbin ẹ̀kọ́ sára ànábì, ó gbin ládàbí sára ànábì, kí gbogbo àgbáńlá ayé pátá, àti dúdú àti funfun àti gíga àti kúkúrú, ká máa kọ́ṣe lọ́dọ̀ ànábì, ká máa gba ìmọ̀ràn lọ́tọ̀dọ̀ ẹ̀. Gbogbo ohun tánàbí bá sọ fún wa pé ká ṣe, kó di ṣíṣe. Èyí tánàbí bá ní ká jìnnà sí, ká gbìyànjú ká jìnnà sí, ká lè rójú rí Ọlọ́run, ká lè là nínú hílàhílo. Wọ́n ní alámẹ̀lẹ̀ àlàmìnà, ànábì Ọlọ́run wá ní lẹ́yìn tí mo kọ́ ọ nímọ̀ tán, tí mo gbin ìmọ̀ sí lára tán, wa alámẹ̀lẹ̀ àlàmìnà, kó máa wá kọ́ gbogbo àgbáńlá ayé nímọ̀, wàlà àdábà, kó sì máa kọ́ wa ní tá à ń pè ní ládàbí. Ànábì yìí náà ló wá kọ́ wa nínú ọ̀rọ̀ ẹ̀. Ó wá ní gbogbo ẹ̀yin ẹ̀dá èèyàn o, idha sami'tum bita'un, tẹ́ ẹ bá gbọ́ nípa àjàkálẹ̀ àrùn, tẹ́ ẹ bá gbọ́ nípa fáírọ́ọ̀sì kan, ànábì fi ẹ̀kọ́ kalẹ̀. Kí lè ẹ̀kọ́ àkọ́kọ́? Òun náà ni tá à ń pè ní lockdown. Lockdown. Ànábì, tẹ́ ẹ bá ti gbọ́ nípa àjàkálẹ̀ àrùn, there should be total lockdown everywhere. Tá a bá ti fẹ́ kí àrùn yóò ṣe kí ni o, kò di tọrọ fọ́nkálẹ̀. Ìbá ṣe pé a tẹ̀lé ìmọ̀ràn ànábì yìí, àbá tí wà nù wàhálà tá a wà lẹ́ni o. Ànábì ní tá a bá ti gbọ́ nípa àjàkálẹ̀ àrùn, Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbébi tájàkálẹ̀ àrùn yìí ti ṣẹ̀, ẹ má jáde kúrò ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bò míì tí ò sí lọ́dọ̀ yín, ẹ má wọnú ìlú tó wà ní lọ, látara wípé kó má bàa di tọrọ fọ́n kálẹ̀. Ìbá ṣe pé a tẹ̀lé mọ̀ràn Ànábì, ẹ̀yin ọmọ ìyá mi, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní Wuhan tí gbogbo àgbáńlá ayé yòókù pátá, tá a bá ṣe total lockdown gbà náà, tá a jẹ́ kẹ́nikẹ́ni ó kúrò ní Wuhan lọ́bòmíì, irú àìsàn yìí ìbá ti ṣe kí ni o, ìbá ti tàn kiri. Nípínlẹ̀ Ondo tó jẹ́ tiwa, ẹ wo cases mẹ́tẹ̀ẹ̀ta tá a rí. Ẹni àkọ́kọ́, ó wá láti Italy wá sí Ondo State ni. Ẹni kejì, ó wá láti India wá sí Ondo State ni. Lẹ́yìn táwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tí pandemic tó ti break out, ni wọ́n ń ṣe ìrìn àjò kiri. Ẹnì kẹta nísìn, ó kúrò nílùú Èkó, wọ́n ló ń ṣiṣẹ́ ní airport. Nígbà tí airport ò ṣiṣẹ́ mọ́, ó wá wá sí ìlú Àkúrẹ́ láti wá bá mọ̀lẹ́bí ẹ̀, láì mọ̀ pé kòkòrò àrùn yìí ti ń bẹ lára wọn. Tá a bá tẹ̀lé ìmọ̀ràn Ànábì tó ní kí ni, there should be total lockdown nígbà tá a bá gbọ́ kínní ibi tó ti ṣẹlẹ̀, ẹnikẹ́ni ó má wọ̀bẹ̀ lọ mọ́, kẹ́nikẹ́ni ó má sì jáde kúrò ń bẹ̀ lọ bòmíì. Ọ̀rọ̀ Ànábì yìí ní ìbá ti là wá nínú ìlà ìlò yìí. Wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rírú. Àìkò wá gbọ́ràn náà ló kó wa sínú ìyọnu tá a wà yìí, òun ló kó wa sínú wàhálà tá a wà yìí, àti wá wà nínú ẹ̀ tán. Àtẹ̀mí àtẹ̀yìn, ẹ̀yin ọmọ ìyá mi, bó láti gbárùkù ti kinní yìí tí ò fi ní pa kúkúrú, tí ó pa gígùn mọ́, tí ó fi ní pa akọ, tí ó fi ní pa abo mọ́, òun náà ní ká tẹ̀lé òfin àti ìlànà táwọn ẹlẹ́kọ̀ọ́ nípa ẹ̀, àwọn onímọ̀ nípa ẹ̀ tí wọ́n bá gbé kalẹ̀. Eléyìí kúrò ní ta fi ń ṣe àwàdà gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwa kan ti ń ṣe ní ìsìn. Ó kúrò ní ta fi ń ṣe àwàdà, ó kúrò ní ta ń fi ọwọ́ kékeré mú. Àjàkálẹ̀ àrùn la pé. Ẹ dákun, ní títorí tọlọ́run, gbogbo òfin tí wọ́n bá là kalẹ̀ fún wa, ẹ jẹ́ á tẹ̀lé. Pàápàá jùlọ àwa mùsùlùmí, a ti wà nínú òfin yìí máa fọwọ́ fọ ẹsẹ̀ dáadáa tẹ́lẹ̀, ká túbọ̀ lékún ẹ̀. Gbogbo ohun tí àwọn ẹlẹ́kọ̀ọ́ onímọ̀ tí wọ́n fi kalẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé wọn. Kárí wípé à ń ṣe ìjọsìn wa déédéé, tá a sì máa máa bẹ Ọlọ́run. Àwọn àdúà askar tí Ànábì recommend tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, kárí wípé à ń recite wọn ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí kíni? A'udhu billahi minash Shaitan rajim, bismillahir Rahmanir rahim, allahumma inni na'udhu bika minal baras walijununi walijudhami wa min sayyi'il asqami. Ká máa ṣe àwọn àdúrà yìí lóòrèkóòrè, ká ṣe àdúrà fún ìlú wa, ká ṣe àdúrà fún agbègbè wa, ká ṣe àdúrà fún ìjọ wa. Ọlọ́run Ọba aláàánú jùlọ kò ní jẹ́ ká lùgbàdì àìsàn, àní rí wàhálà, àní rí dààmú. Àlùbáríkọ ọlá Ànábì wa Muhammad, wala la ilaha illallah, bíyàkí bismillahir Rahmanir rahim. Allahumma rabbana ya rabbana, inna hadha al-marada jundun min junudika tusibu bihi man tasha wa tasrifu an man tasha. Allahumma rabbana isrifu anna wa an buyutina wa an ahlina wa azwajina wa dhararina wa biladina wa biladil muslimin. Allahumma احفظنا ممن نخاف ونحذر، فأنت خير حافظا وأنت أرحم الراحمين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، واستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. Èmi ọmọ yín tí mò ń bá yín sọ̀rọ̀, orúkọ mi náà ni Imam Yusuf Muhammad Bello Adelowo, tí mo jẹ́ lead missioner fún ìjọ Nasrullahi Al-Fatih tá à ń pè ní Nasfati ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.